TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi ní mú ẹṣin kú sójú ọtí, àfojúdi náà ló mú ológìnní kó sí kànga, ṣebí àfojúdi náà ló mú ikán tó fi ń wẹ̀wù ẹ̀jẹ̀, àfojúdi náà ló tún mú àgbáǹréré tó fi ń yọ ìwo ṣàràṣàrà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbo tí ń láǹfààní láti máa wò mí gbóhùn ẹnu mi o. Lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ká kalẹ̀ sí báyìí. Ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Adúpẹ́ fẹ́lẹ́dùmarè lẹ́yìn tó fún wa láǹfààní láti wà ní ìkàlẹ̀ láàárọ̀ tòní o. Bó ti jẹ́ wípé a tẹ̀ dágbére fún yín lánàá wípé a tún máa pàdé lọ́jọ́ míì, òní ní ọjọ́ míì náà o, lẹ́yìn tí Olódùmarè tún wá fún wa láǹfààní láti jọ máa pàdé. A bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí pẹ̀lú orúkọ Olódùmarè, ọ̀sẹ̀ yìí tún wá lọ sópin báyìí lónìí pẹ̀lú orúkọ Olódùmarè bákan náà. Bàbá ṣe máa wọnú oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun lágbo àṣẹ Olódùmarè, tèmi pẹ̀lú yín ní àlàáfíà tó ń tayọ̀ náà láfi wọnú ọ̀sẹ̀ tuntun náà o. Ẹ ṣàmì ẹ̀, ẹ̀gbẹ́tọ̀ ẹ̀mí. Ó yá, ẹ káàbọ̀ báyìí sórí ètò wa, ìyẹn ètò yín Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tún ti wà ń kalẹ̀ láàárọ̀ tòní láti fún yín láwọn ìròyìn bí ẹ ti ṣe fẹ́ràn rẹ̀ tí àti kó gbẹ̀ wá lóní yàjóyàjó ni. Ó yá, ká tó bẹ̀rẹ̀, ẹ wí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ ẹ tún láǹfààní láti tẹ̀lé wa lórí ti Instagram wa nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tó wà nínú ìròyìn náà, òun ló ń pe ṣe rí àjọ TUC tòun ti àjọ NLC, ìyẹn àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ń wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo léyìí tó wọ́ rẹ̀ ń lọ sókè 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 sí. Ẹ ó gbọ́ ọ láàárọ̀ tòní náà ni. Èmi tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ló mà ti padà sọ pé òun ò ṣẹjọ́ mọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Aminu Mohammed, ìyẹn akẹ́kọ̀ọ́ kan léyìí tí wọ́n fọwọ́ òfin mú tí wọ́n sì gbé relé ẹjọ́. Ẹ wò ó kúlẹ̀ kúlẹ̀ rẹ̀, ohun tó ṣẹlẹ̀ nínú ẹjọ́ tóun tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìyàwó ààrẹ Muhammadu Buhari pé òun ò ṣẹjọ́ mọ́. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Èmi tó tún fojú ọ̀dẹ ló ń pe ṣẹ̀bẹ́kú mọ̀ òǹtọ̀hún léyìí tó jẹ́ agbésùmọ̀mí tí gbogbo ayé mọ̀ tó sì lórúkọ kákàkiri, ìyẹn Bello Turji, ló mà ti ń wú fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé èé ṣe gan tẹ́ṣe kọ̀ láti dẹ́mi mi légbodò. Ó ní pé ẹ̀ bá ti pa mí, àmọ́ ohun tó ń mọ̀ ní wípé ṣẹ̀rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ pé wọ́n rí àǹfààní léyìí tó pọ̀ púpọ̀ lórí ìgbésùmọ̀mí nílẹ̀ yìí o. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní náà ni. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe ṣeré àwọn agbébọn kan, wọ́n mà ti lọ jí olóṣèlú kan gbé. Wọ́n tún ń béèrè fún 100 mílíọ̀nù náírà o. Ìmíì tó tún fojú hàn dé láàárọ̀ tòní, òun gan ló ń pe ilé ẹjọ́ kan mà ti bínú tán báyìí, rán pàìtọ̀ kan lọ sọ́gbà ẹ̀wọ̀n Fún odidi ọdún 3 gbáko látàrí bí wọ́n ti ṣe rí orí èèyàn tóun ti ẹ̀yà ara èèyàn lára rẹ̀. Pító tó ń kó àwọn orí èèyàn tóun ti ẹ̀yà ara èèyàn sínú ilé rẹ̀, ẹ gbọ́, kí ló fẹ́ fi ṣe? Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ gbogbo bí nǹkan ti ṣe ṣe láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́nà láàárọ̀ yìí tó pé mò ń bọ̀ padà, ẹ ó gbọ́ wíríwíri ìròyìn láàárọ̀ tòní o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹlẹ́dùmarè ló kúkú dirí ẹwà fákùkọ ìkànnì BGI TV. Ẹ káàbọ̀ padà, a sì wà lórí ètò wa, ètò tẹ́ ẹ fẹ́ràn jùlọ, ìyẹn Ojúmọ́ Láyọ̀. A ti wá balẹ̀ gùdẹ̀ báyìí sí abala ibi tá a ti ń mú ìkà fún yín gan lónìsàn o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa mú èyí náà lẹ́yọ̀kan òṣọkàkà fún yín. Àkọ́kọ́ èyí tó wà nínú ìròyìn náà, òun gan ló ń pe ṣẹ̀rí ẹgbẹ́ léyìí tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress, tòun ti ẹgbẹ́ míì tí a tún mọ̀ sí Trade Union Congress, lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìyà tó ń jẹ wọn ọmọ Nàìjíríà látàrí epo rọ̀bì lẹ́yìn tó owó rẹ̀ padà gbó lórílẹ̀ yìí, lẹ́yìn tó pé owó rẹ̀ ti padà di owó tó tó bẹ́ẹ̀ rí 240 níye, ló máa pọ̀ lápọ̀jù. Ẹgbẹ́ NLC tó ń ti TUC náà ló wá ń padà ń gba ìjọba ààrẹ Muhammadu Buhari níyànjú báyìí láti tètè gbé ìgbésẹ̀ kó ló kìíní ọ̀hún yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkóbá tó ń ti wàhálà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba léyìí tó wà lóde o. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Àyùbá Wàbá, pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí Festus Osifo, wípé ó mà pọ̀ dandan báyìí kí ìjọba àpapọ̀ lẹ́yìn tó wà lórílẹ̀ Nàìjíríà tètè gbé ìgbésẹ̀ látàbí rí bí owó epo rọ̀bì tí ṣe ń lọ sókè sókè lọ́nà tí ò tọ́ o. Ìròyìn náà ló ń tẹ̀wájú wípé inú àwọn ọmọ Nàìjíríà ò dùn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ epo ló mà jẹ́ wípé àwọn èèyàn kan ń tò lọ́wọ̀ọ̀wọ́ láì ṣe wípé wọ́n ní nǹkan kan pàtó tàbí tó ní ìtumọ̀ láti ṣe nílẹ̀ iṣẹ́ epo náà o. Púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó jẹ́ wípé wọ́n kó owó dání láti ra epo ló mà jẹ́ wọn ò tún ní rí epo náà rà. Ó ní pé àwọn míì lẹ́yìn tó pé wọ́n tún gbìyànjú láti tún ra epo náà, ó pé wọn yóò tó fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú kó tó di pé wọn yóò tún wá rí epo náà rà sínú ọkọ̀ wọn o. Wọ́n wá tẹ̀wájú wípé irúfẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ ń gbé yìí ló jẹ́ ohun tó ń tini lójú púpọ̀ púpọ̀ o. Wọ́n pé ó yẹ kí ìjọba lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà tí wọ́n rí pé owó epo náà ó ti lọ sókè láti owó tó fi sílẹ̀ sí tẹ́lẹ̀ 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 rí, wípé ó ti padà wọ 240 náírà níye, ló yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ o. Ó gbọ́dọ̀ yẹ kí ìjọba ààrẹ Muhammadu Buhari kó wá jókòó fọkànwọ́ lẹ́rọ́ Àbíkẹ́ kó wá padà wá fọwọ́ bójú kó má lè wí ohunkóhun lórí bí epo orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ọ́ gógó sí o. Wọ́n pé àwọn mọ̀ wípé àjọ NNPC àwọn ń tepo síta tiwọn fún àwọn tí ó jẹ́ àwọn tí ó ń tepo fáwọn ọmọ Nàìjíríà o. Àmọ́ ṣẹ́rí àwọn tó ń tepo yìí gan lọ́ máa ń fọwọ́ ọlá gbá àwọn ọmọ Nàìjíríà lójú tí wọ́n sì ń pa ọ̀pọ̀lọpọ̀ irọ́ fáwọn ọmọ Nàìjíríà o. Ó pé kí ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe Kí wàhálà padà ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, ẹgbẹ́ Labour tòun ti TUC mà ti ń wí fún ìjọba Muhammadu Buhari báyìí láti má ṣe fọwọ́ lẹ́rọ́ mọ́, kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí owó epo léyìí tó padà ti hàn gógó lóde o. Ó dá ẹjọ́ mú ìmíì léyìí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ẹni tí ń ṣe ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ó mà ti padà yọ ọwọ́ kílàńkó rẹ̀ báyìí kúrò nínú ẹjọ́ léyìí tó yẹ pé ó padà pé akẹ́kọ̀ọ́ kan sí tí a mọ̀ sí Aminu Adamu. Wọ́n pé ìyàwó ààrẹ Muhammadu Buhari ló mà sọ fún ilé-ẹjọ́ lánàá báyìí o wípé òun ò mà ṣẹjọ́ mọ́, bẹ́ẹ̀ òun ti ṣe ìdáríjì fún akẹ́kọ̀ọ́ náà. Ìròyìn tẹ̀wájú wípé tẹ́ bá gbàgbé, akẹ́kọ̀ọ́ náà lè mọ̀ sí Aminu Adamu Muhammed, léyìí tó yẹ pé ó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ifáfitì kan tó jẹ́ ti Dutse ní ìpínlẹ̀ Jigawa, níbi tó ti lọ kọ ọ̀rọ̀ kùbákùgbé kan sí ìyàwó ààrẹ náà wípé níṣe ni ìyàwó ààrẹ ló ń jẹ gbádùn tó sì ń sanra sí i, àmọ́ táwọn ọmọ Nàìjíríà táwọn yẹ kàn ń gbẹ sí, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń sanwó orí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Wọ́n wá tẹ̀wájú pé láti ìgbà náà lọ́mà ti pa lọ fọwọ́ òfin gbé Aminu Adamu náà o, tó sì jẹ́ wípé ó lo ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́dọ̀ àjọ DSS o. Wọ́n tẹ̀wájú wípé èyí lẹ́gbẹ́ ó ṣeé ṣe pé ohun tí ó jẹ́ Adamu náà sọ ló ṣokùnfà bí wàhálà ti ṣe wà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló wá padà bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ lẹ́yìn tí ìyàwó ààrẹ Muhammadu Buhari náà gbé o. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìyàwó ààrẹ Muhammadu Buhari nílé ẹjọ́, ìyẹn Fidelis Ogbobe, ló ń padà ń wí fún ilé ẹjọ́ wípé ṣẹ̀rí ìyàwó ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ìyá rere léètò pé inú rẹ̀ da púpọ̀ púpọ̀ sáwọn ọmọ kéékèèké, ló mà jẹ́ wípé wọ́n ti padà yọwọ́ kúrò nínú ẹjọ́ o, wípé àwọn òṣìṣẹ́ mọ́ látàrí bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe pé kí àwọn fọmọ náà sílẹ̀, wọ́n pé àwọn ò ṣẹjọ́ mọ́ o. Ó yá, lọ́wọ́ kan náà ni ọmọ náà ló mà jẹ́ wípé wọ́n ti padà wá fi sílẹ̀ báyìí pé kó máa relé rẹ̀ láyọ̀ àtàláfíà o. Ẹnìkan léyìí tó jẹ́ ẹbí fún ọmọ náà tí a mọ̀ sí Kabiru Shehu ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ lọ́mà ti fi Aminu sílẹ̀ lánàá Friday ní dèdè ọwọ́ alẹ́, àmọ́ tó jẹ́ pé ó ń dúró láti rí ààrẹ Muhammadu Buhari fún ara rẹ̀. Ẹ wò ó, wọ́n ti padà fi Aminu Adamu Muhammed sílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí ìyàwó ààrẹ Muhammadu Buhari tó wí fún ilé ẹjọ́ wípé òun ò ṣẹjọ́ mọ́ lórí ọ̀rọ̀ náà. Ó yá, ẹjọ́ mú èmi èyí tó tún wà lóde láàárọ̀ tòní tó ń pe ṣeré ẹni tí ń ṣe ògbóǹtarìgì nínú àwọn agbésùmọ̀mí tí a mọ̀ sí Bello Turji Kachalla ló mà ti ń wí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tòun ti iléeṣẹ́ ológun nílẹ̀ yìí wípé ẹ wò ó, à é ṣe gan tẹ́ ẹ̀ tí ì pa òun bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ tí ì gbẹ̀mí lẹ́nu òun. Gbogbo wa la kú mọ̀ wípé Bello Turji náà lẹ́gbẹ́ ó ń padà ń da agbègbè tó wà létí pé àwọn ìpínlẹ̀ kankan láàmú tí a mọ̀ sí Zamfara, Sokoto pẹ̀lú ní Niger o. Wọ́n pe ṣẹ̀rítẹ̀ bá gbàgbé, ẹnu jọ́mọ̀tà yìí ní iléeṣẹ́ ológun padà fi ọkọ̀ òfurufú kan tí wọ́n lọ fi pa àwọn èèyàn díẹ̀ ní agbègbè rẹ̀ tí wọ́n sì ṣe àwọn míì léṣe o. Ẹni tí ń ṣe Bello Turji náà ló sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó ń bá iléeṣẹ́ kan sọ̀rọ̀ tó jẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán kan o, wípé ṣẹ̀rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ pé wọn ò tí ì fẹ́ gbẹ̀mí lẹ́nu òun ni, àmọ́ tó jẹ́ wípé wọ́n kọ̀ fẹ́ máa jẹ lára iṣẹ́ léyìí tí àwọn ń ṣe gẹ́gẹ́ bí agbésùmọ̀mí ni. Ó pé bí àwọn ti ṣe ń ṣe ìgbésùmọ̀mí nílẹ̀ yìí ló tẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́rùn o. Ó pé ó kéré jù èèyàn tó tó bíi 200 níye tó ń tàwọn míì lọ pé àwọn tó jẹ́ tọmọ ti Turji yìí wọ́n mà ti gbẹ̀mí lẹ́nu wọn láàrin ọdún yìí o. Wọ́n pe ṣẹ̀rí Bello Turji náà ló pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bó tilẹ̀ jẹ́ wípé òun ti padà tọwọ́ bọ ìwé kan àdéhùn wípé òun ò ní ṣe ìgbésùnmọ̀mí mọ́ pẹ̀lú àwọn ará ìlú tóun ti ìjọba náà, ló jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n tún wá padà wá fọ̀ bẹ́ẹ̀ jẹun níṣu. Ó ní pé ìdí gan rèé tóun fi padà sínú iṣẹ́ ìgbésùnmọ̀mí léyìí tí òun ṣe o. Ó ní pé ohun tí òun rò lọ́kàn Òun ni wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n kò fẹ́ kí àwọn máa fa wàhálà, bẹ́ẹ̀ sì rèé wọ́n fẹ́ kí àwọn yẹn máa pa àwọn ènìyàn bó ti ṣe wù àwọn, kí àwọn ìjọba nílẹ̀ yìí kó lè máa rọ́pọ̀lọpọ̀ èrè lórí rẹ̀. Ó ní pé igbó wàhálà léyìí tí àwọn ń fà fún àwọn ènìyàn lẹ́gbọ́n kò dùn mọ́ àwọn nínú rárá àti rárá, àmọ́ ìjọba àpapọ̀ ni wọ́n ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èrè nínú ẹ̀ o. Ó ní pé ìjọba gan wọ́n tún ti àwọn sínú wàhálà léyìí tí àwọn ń ṣe náà o. Ó wá padà wá nàka lébù sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé wọn ò bá ti gbẹ̀mí lẹ́nu òun láti iléeṣẹ́ ológun. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń pe Bello Turji ó sọ̀rọ̀ kùgbákùgbé sí ìjọba àpapọ̀ wípé ó yẹ kó ti gbẹ̀mí lẹ́nu òun ní ìgbà tí wọ́n láǹfààní rẹ̀ ní àkókò tí wọ́n wá sílẹ̀ òun o. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó tún wà lóde láàárọ̀ yìí tó ń pe àwọn agbébọn wọ́n mà ti ṣe ìkọlù báyìí, jí olóṣèlú kan gbé tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà o. Wọ́n pé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé lọ sí ìjọba ìbílẹ̀ Bògóró ní ìpínlẹ̀ Bauchi níbi tí wọ́n ti padà jí olóṣèlú kan tí a mọ̀ sí Musa Marcus Masoyi gbé o. Wọ́n pé àwọn agbébọn náà lẹ́yìn tẹ́nikẹ́ni ò mọ̀ ní ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ 19 oṣù kọkànlá ọdún tí a wà yìí ló mà jẹ́ wípé wọ́n ṣàdédé jí olóṣèlú náà gbé tó sì wà lákàtà wọn fún odidi bíi ọ̀sẹ̀ kan ó lé báyìí sẹ́yìn o. Wọ́n pé ní àkókò náà lẹ́gbọ́n wọn lọ sí ìlú kan tí a mọ̀ sí Bọ́ì ní ìjọba ìbílẹ̀ Bógóró ní ìpínlẹ̀ Bauchi níbi tí wọ́n ti padà lọ jí òǹtọ̀ ń gbé o. Wọ́n ní dèdè ọwọ́ òru nọ́mà yàwọ̀ ibẹ̀ ní ìgbà tí gbogbo èèyàn ti sùn ní inú ilé rẹ̀ o. Wọ́n ní pé wọ́n jí arákùnrin náà gbé pẹ̀lú ẹnìkan lẹ́yìn tí ó tún jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ kan. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi ẹ̀gbọ́n rẹ̀ náà sílẹ̀, ṣùgbọ́n tí wọ́n gbé Honourable Musa Marcus lẹ́yìn tí ó jẹ́ olóṣèlú náà gbé lọ. Wọ́n ní pé láti ìgbà náà wọ́n wá ń béèrè fún owó láìmọye ìgbà, àmọ́ tí dàkókò yìí ẹnikẹ́ni ò tí ì gbóhùn wípé bóyá wọ́n ti padà fi olóṣèlú náà lẹ̀ o àbí bẹ́ẹ̀ ohun tí wọ́n ń béèrè fún gangan. Ìròyìn wá tẹ̀wájú bá wípé ṣẹ̀rí Honourable tí a mọ̀ sí Marcus Masoyi náà ló jẹ́ wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún wọn nínú láti rí wípé ètò ìdìbò ọdún 2023 ló padà wáyé, tó sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún ẹgbẹ́ náà o. Ẹ wò ó, ìròyìn tẹ̀wájú báyìí, ó ti ṣàlàyé gbé síta wípé àwọn agbébọn wọ́n ya wọ ìpínlẹ̀ Bauchi jí olóṣèlú kan gbé ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Kọ́lọ̀ ń ṣàmáṣàánú wa níbẹ̀ lórí Nàìjíríà torí ìgbésùmọ̀mí ó ń pọ̀ lápọ̀jù. Ìmí tó tún wà lóde láàárọ̀ yìí òun gan ló ń pe ilé ẹjọ́ kan lọ́mà tí wọ́n arákùnrin kan tí a mọ̀ sí Solomon Bello lẹ́yìn tí ó ju ọmọ ọdún 35 lọ sọ́gbà ẹ̀wọ̀n fún odidi ọdún 3 o, látàrí bí wọ́n ti ṣe rí wípé wọ́n rí àwọn ẹ̀yà ara èèyàn lọ́wọ́ rẹ̀. Wọ́n pé orí èèyàn wọ́n rí lọ́dọ̀ rẹ̀ o. Ilé ẹjọ́ kan lẹ́yìn tó wà ní ìlú Àkúrẹ́ tó jẹ́ ti májísírèètì ló mà ti padà pa láṣẹ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn bíi méjì kan àpáìtọ̀ náà tí wọ́n sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn lẹ́yìn tí wọ́n fi kàn ó. Wọ́n pé ẹni tí ń ṣe adájọ́ ní ilé ẹjọ́ náà, ìyẹn FJ Àjíbóyè, ló máa ń padà wá ń sọ̀rọ̀ náà léde tó sì ń gbé síta o wípé ṣẹ̀rí ìwà arákùnrin yìí àwọn lọ sẹ́wọ̀n máa lọ ṣe oṣù bíi 36 níye ní ọgbà ẹ̀wọ̀n tó ń bẹ ní Olókùúta ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí wípé arákùnrin náà wípé ńṣe ni ó ń kó àwọn ẹ̀yà ara èèyàn sọ́dọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ondo lọ́mà ti rí wípé níṣe ni wọ́n rí àwọn ẹ̀yà ara èèyàn bí orí èèyàn tó ń ta àwọn nǹkan míì lọ́dọ̀ rẹ̀ o. Wọ́n pé kódà ní ìgbà tí wọ́n bẹ̀ sí yẹlé rẹ̀ wò dáadáa, àwọn ọlọ́pàá ṣàlàyé wípé wọ́n tún rí àpótí kan lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ oògùn bẹ́ẹ̀ o. Àmọ́ ṣẹ́rí pàìtọ̀ yìí ló pé òun ò jẹ̀bi o pẹ̀lú àlàyé. Ìròyìn náà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ilé ẹjọ́ tiwọn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ba bínú o wípé arákùnrin máa lọ sọ́gbà ẹ̀wọ̀n sẹ́ẹ̀. Wọ́n ní ẹni tí ń ṣe agbẹjọ́rò fárákùnrin yìí ń ṣàlàyé fúnlẹ̀ ẹjọ́ wípé ṣẹ́rí ìǹtẹ̀rí tẹ̀rọ bóyá ọkàn èèyàn lẹ́bá ní inú ilé oníbàárà òun, ó pé ọkàn èèyàn màkọ́, ó pé ọkàn lẹ́yìn tó jẹ́ ti ẹlẹ́dẹ̀ ni, àmọ́ ní ìgbà táwọn sọ sínú omi ó wá dàbí ọkàn èèyàn.
Wọ́n pé láéláé níbi kò jọ́. Ẹni tí ń ṣe adájọ́ lórí ẹjọ́ náà padà rán lọ sọ́gbà ẹ̀wọ̀n pé kó máa lọ ṣe ọdún 3 gbáko lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Pásítọ̀ kan ti padà lọ sọ́gbà ẹ̀wọ̀n báyìí, yóò lo ọdún 3 lẹ́yìn ìgbà tí wọ́n rí ẹ̀yà ara èèyàn lọ́dọ̀ rẹ̀. Ẹ wò ó, èyí gan lá máa fi ṣe lọ lábala ibi tá a ti mọ̀ ìkà fún yín gan lónìsàn o. Mò ń bọ̀, mo tí ì dé o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tá a ti ń mú ìyànnà fún yín lórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo, ẹ pẹ́ tẹ̀lé wa látòrí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ̀yin ẹ̀kọ́ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ mú wa gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, Sani Sadiq Abiodun ti dé. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní ìdànà ká pàbí ká sì yọ àbídún inú ọ̀rọ̀ lẹ́yìn tó wà lóde kúrò. Ó yá, ìròyìn àkọ́kọ́ ó ló ń pẹ́ ṣeré àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látòrí àjọ NLC tó ní TUC, wọ́n kọ lẹ́tà, wọ́n wí fún ààrẹ Muhammadu Buhari wípé bàbá o, àkókò ti tó fún yín láti dìde sọ̀rọ̀. Epo tó ń tà ní 240 níye, wọ́n pé kò yẹ kó máa tà bẹ́ẹ̀. Iye tí ọkọ̀ máa tà ní 140 níye, torí pé owó tó ń ta epo yìí kọ́ ni iye tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìfọwọ́sí. Kò kì í ṣe kí ń ṣe àdéhùn lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà ní pẹ̀lú ìjọba. Àwọn ọmọ Nàìjíríà tiẹ̀ ti ń jìyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kówó epo tẹ̀ tó wá wọ́n, owó epo ọ̀hún tún wá ọgọgọ tán, owó oúnjẹ tó wá gbówó lórí pẹ̀lú ẹ̀, tó gbé epo ṣáà máa rọ sí mọ́tò tá máa fi kọjá lọ sí àwọn ibi tí ẹ̀ka kò sí. Lọ́lọ́ báyìí, ẹlòmíì tó ń ra ráìsì báàgì kan sílé, wọn bí kú mọ́kọ́ ra ráìsì báàgì kan sílé o. Wọ́n ń sún bẹ̀m̀bẹ̀ ìrẹsì rà ní. Ẹni tó ń ra ìlàjì sílé tẹ́lẹ̀, ó ti ń ra, òun náà ti ń ra kíkan báyìí àgbélé alóhùn ti ra rẹsì nu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń bẹ̀rù láti jẹun, láti mú ohun lọ sẹ́nu, torí kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tí wọ́n ń jẹ òṣìṣẹ́ lówó tí wọ́n fúnra wọn gan ò tí ì rówó iṣẹ́ táwọn ṣe táwọn gan ò tí ì rí gbà. Owó ọ̀hún wá ń sá fáwọn tó lówó lọ́wọ́. Ìjọba àpapọ̀ wá mú ọ lẹ́rọ, wọ́n ń wòran. Epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà kò yẹ kó ọ́n tó yìí. Odidi ọ̀sẹ̀ kan rèé ó lé àrípo rà mọ́. Àwọn kan dè ní wọn tí ì rí epo rà nílé iṣẹ́ epo náà. Kí nìdí? Wọ́n tó bá mọ̀yàn ló máa rí epo rà lọ́wọ́ tá wà yìí o. Tó bá mọ̀yàn, wàá tò pẹ́, wàá tò títí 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 ẹsẹ̀ ẹsẹ̀ á máa rí débi pé tó tó mọ̀ á dààmú sí ẹ lára. Ọjọ́ ọjọ́ mẹ́ta dúró tó fi dúró yẹn á máa wẹ́ lẹ́sẹ̀. Ìjọba sì dákẹ́, wọn ò sì wí nǹkan kan. Èló wá fà á kí àjọ TUC àti NLC lọ́wọ́ bọ́ta wípé ẹ wò ó, ẹ tètè wí nǹkan kan lórí kíní yìí o, bí bẹ́ẹ̀ kọ́ kọ́nà má jẹ́ kí rògbòdìyàn léyìí tí ó wà lókè yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè tó ń fì díẹ̀díẹ̀ yìí, tó bá jálulẹ̀ gbòà, ẹni bá jáyé lórí ó ń tọ̀hún yóò mọ̀ o. Tẹ́gbẹ́ àwọn ẹni tẹ́ wà lókè ẹ máa forí ko náà ni. À ń sọ wípé oúnjẹ hán, Ẹ bá gbà pé àwọn ọlọ́pàá tẹ wò tẹ wò pé ọ́ ń dáàbò bò yín, òṣìṣẹ́ làwọn náà, àwọn náà máa jẹun. Àwọn lè máa rò pé àwọn lè máa sọ pé yá ẹ lọ sọ́wọ́n ọmọ Nàìjíríà kó padà. Àwọn náà ebi ń pa àwọn náà. Kò sí ẹ̀dá sọ fún tó jẹ́ oṣù tó máa ká ìṣòro léyìí tó wà nílẹ̀. Tó pé àwọn ọmọ wọn náà wà nílé ẹ̀kọ́ tó máa béèrè fún ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn látàrí bí nǹkan ti ṣe hàn yìí náà ni. Àmọ́ tí nǹkan ò bá hàn, kò ní bú àwọn náà lẹ́rù púpọ̀. Oníkálukú máa gbé ìgbé ayé àlàáfíà. Bí nǹkan ti ṣe hàn yìí, ó ti ṣàkóbá fẹ́lòmíì. Tẹ́ bá wò lẹ́njọ́ mẹ́ta yìí, ó lè wá ń pọ̀ sí. Ìgbésùnmọ̀mí tí wá jí padà. Àwọn agbésùnmọ̀mí wá ń béèrè fún orí tí ò sí owó tí ò sí ń ta, wọ́n tún ń béèrè fún. Ìgbà tó ń pè nǹkan wọn, àwọn ò sì lówó lọ́wọ́ mọ́. Bí káwọn kan máa béèrè, káwọn máa tax àwọn èèyàn káàkiri. Ibo la fẹ́ bá yàrá já nílẹ̀ yìí? Ṣé ó dìgbà táwọn ọmọ Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí máa pariwo fún ìjọba lórí ìgbésẹ̀ tó yẹ kó gbé kó tó mọ̀ pé ìgbésẹ̀ báyìí ló yẹ káwọn gbé? Bẹ́ẹ̀ sọ látẹ̀lídọ̀la lórí ẹ̀rọ amóhùnmáwòrán tàbí lórí rédíò, wọn ò kú ní gbọ́ fẹ̀kọ̀ tẹ́lẹ̀. Tó bá gbọ́ èyí tí ò da ti sọ sí wọn bẹ́ẹ̀ ló máa mú dání. Apá abita wà yìí, ó yẹ kí ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ lórí tó pé epo tó ń rà tẹ́lẹ̀ ní 140 níye, ó pọ̀ lápọ̀jù. Tó pé àwa fúnra là ń ṣe epo, kí láǹfààní pa rà ní iye. Àwọn ilẹ̀ míì tó pé wọn kì í ṣe epo gan, wọn ò rí epo tó yẹ yẹn láwọn ibòmíì. Tó bá tiẹ̀ wá rà á, ẹ jẹ́ kí a wo ibi tí owó tí wọ́n bó ṣe rí, báwo ló wọ́n ṣe nípọn tó, ìyẹn ṣe pàtàkì. Iṣẹ́ ilé ló máa ṣe kó tó rí iye yẹn gbà. Tó bá iṣẹ́ wọn náà wà lórí Nàìjíríà, ó tí mọ̀ bí 100 naira ìṣòwò àwọn ìgbà tó ń ṣe tó ń jókòó lánàá àná, àwọn kan ṣàlàyé wípé lórílẹ̀ Nàìjíríà tó bá ṣiṣẹ́, owó tó bá pa lójúmọ́ kan, tó bá ṣe, tó bá pín owó oṣù tó ń gbà, bí owó iṣẹ́ ọjọ́ kan gbà míì tó yẹ pé ilé iṣẹ́ ìjọba o, bí a kò ju ó kéré jù 1,000 náírà lọ àbí 1,000 ó lé ní 200 náírà. Ẹlòmíì owó iṣẹ́ ọjọ́ kan tó jẹ́ ní tó ń ṣe nílé iṣẹ́ aládàáni kò ju bí i 250 náírà lọ. Nǹkan tẹ̀ ń wọ́n, à ń rà nǹkan lọ́wọ́n gógó, ìyẹn ò ní wípé káwọn ilé iṣẹ́ yìí kọ́ ṣe àfikún owó oṣù fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ wọn. Àfi ilé iṣẹ́ tó pé ó bá ní ẹ̀mí ọkàn Ọlọ́run nínú, àwọn pé ah, nǹkan ò rọrùn fún àwọn òṣìṣẹ́ yìí, ẹ jẹ́ kóun náà ṣe kí ni, kóun ṣe àfikún. Kò dẹ̀ kí ṣe gbọ́jà lè ṣe àfikún owó sí nígbà míì. Táwọn ṣe àfikún sí gbogbo ọjà nígbà míì, ó fa wàhálà sí àwọn ọmọ Nàìjíríà, wọ́n á kò lórí ọjà wọn lọ rà míì ni. Ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ wọ́n wá ń padà ra tó máa fi ṣe ọjà wọn lọ́wọ́ gógó, àmọ́ wọ́n sì ń tà níye náà. Tó pé àti ṣàfikún ó dogun fáwọn náà gbà míì. Àwọn nǹkan ọjà díẹ̀ díẹ̀ la lè ṣe àfikún owó sí. Ṣó dìgbà táwọn ọmọ Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní bọ́ta, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ká tó mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí ò dáa? Àwọn kan kọ̀ jókòó síbì kan, wọ́n ń tepo níye tó wù wọ́n. Àwọn kan ronú wípé káwọn bí káwọn máa tà níye báyìí, ìyẹn gan lọ́nà àbáyọ. Yóò pọn dandan, ó dẹ̀ jẹ́ ohun tó yẹ pé ó ṣe pàtàkì fún ìjọba èyí tó wà lóde yìí láti wá ojútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó gbé ìyà tó ń jẹ́ ọmọ Nàìjíríà ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ìyà yẹn ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ìyà tó wá ń kún yà ni. Ẹni tó yẹ kó ti gbéyàn bí abi kó ti ẹlòmíì tó yẹ pé ó jẹ́ awakọ̀, ó yẹ kó ti gbé kò tó yẹ pé á ti pa bí kéré jù bí abi 3,000. Ó máa sì dúró sílé epo, á lòun wá epo. Ẹ jọ ìgbà ló fẹ́ rí owó tó máa fi deliver fẹ́ni tó ní mọ́tò gangan fúnra ẹ̀. Ó yẹ ká máa ronú dáwọn apá ibẹ̀ yẹn. Kò sówó tẹ́ni tó máa fi jẹun, kò sówó tó máa fún ìyàwó àtọmọ, òun tó wọn á tún lọ gba mọ́tò, owó tó máa fi deliver ò tíì sí lọ́wọ́ ẹ̀, á tún já tíkẹ̀ẹ̀tì. Àwọn tíkẹ̀ẹ̀tì náà tún fowó kún owó tiwọn. Àwọn tó wáyé àwọn náà wájú òṣìṣẹ́ ńkọ́, wọn á wọ mọ́tò, owó tẹ́kọ̀ fi jẹun, á fowó mọ́tò tán àbí? Ó túmọ̀ sí gbogbo òṣìṣẹ́ báyìí kó máa fowó jẹun, kó máa fi wọ mọ́tò, kó lọ́ọ́ ṣàánú wa. Ẹ jẹ́ ká mú ìmí èyí tó wà lóde láàárọ̀ yìí tó pé ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, Àwọn Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí i. Kò wá kí ń ṣe orí social, orí Twitter nìkan mọ́, gbogbo ibi ló tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí ìyá yìí. Wọ́n pé ìyá bá mọ̀ wípé ẹ lè ṣe ìjọba àbí ẹ ò lè gba ọ̀rọ̀ sára, ẹ kúrò ń bẹ́ẹ̀. Ẹ sọ fọkàn yín pé ẹ ṣe mọ́, ẹ lè gba ọ̀rọ̀ sára, pé kẹ́yìn méjì kẹjọ kúrò ń bẹ́ẹ̀ papọ̀. Tó pé ẹni bá fẹ́ ṣe ìjọba, ó yẹ kó lè gbàwọ̀ sí. Tó bá dẹ̀ sọ pé nǹkan báyìí, kó tún bẹ̀ ṣe. Akẹ́kọ̀ọ́ kan tí a mọ̀ sí Àdàmú Àmínú, á ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ ìgbà fún yín. Ó kọ ọ̀rọ̀ kùgbákùgbé kan sórí ìkànnì abẹ́yẹfò Twitter. Ìwà múnú bí màmá ní ẹ lọ fún òfin gbé wá fún mi, mo fẹ́ rí. Tó pé ọmọ òun sọ pé màmá yìí ń jẹ̀gbádùn, àmọ́ ọmọ Nàìjíríà àwọn ń gbẹ́ tiwọn. Bàbá nígbà lọ gbé wá fún mi. Wọ́n lu ọmọkùnrin débi pé ibi tí wọ́n ti ń nà án, wọ́n pé màmá gan fẹ́ gbìyànjú àti nà ń bẹ̀ màmá, àmọ́ màmá ṣèṣe tiwọn. Wọ́n ní lẹ́yìn rẹ̀yìn ọmọ yìí wà ń bẹ̀, wọn gbélé ẹjọ́, wọn gbélé ibi kankan. Ìgbà táwọn Nàìjíríà bẹ̀rẹ̀ sí máa pariwo, táwọn akẹ́kọ̀ọ́ náà bọ́ta bẹ̀rẹ̀ sí máa pariwo, lọ́wọ́ sáré gbọ́mọ náà lọ sí ilé ẹjọ́ ìdákọ́ńkọ́. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn tẹ́gbà ariwo yìí pọ̀, ó padà fún ọmọdékùnrin lẹ̀ tí wọ́n tún máa ṣe àkóbá fún àwọn tó bá yá. Kò kí ń ṣe ààrẹ Muhammadu Buhari ti ṣe tán, tó bá lọ́dún tó ń bọ̀ agbègbè lẹ̀. Àmọ́ ẹ mọ nǹkan tó máa ṣe àkóbá fún, kò lè ṣe àkóbá fún ààrẹ. Ẹ ti mọ nǹkan tó máa ṣe àkóbá fún lórí pé ká tó mọ̀, wọ́n ti sáré gbé kínní, wọ́n ti sáré gbọ́n ọkùnrin náà sílẹ̀ ní àná. Wọ́n sọ fún ilé ẹjọ́ lánàá wípé àwọn ò ṣẹjọ́ mọ́, pé ìyàwó ààrẹ sọ pé òun ti yọwọ́ kúrò, òun ti yẹsẹ̀, òun ti dáríjì ọmọkùnrin náà. Wọ́n ní adájọ́ sọ pé inú òun dùn wípé màmá dáríjì ọmọkùnrin yìí. Ó túmọ̀ sí pé adájọ́ fúnra ẹ̀ mọ̀ wípé ẹjọ́ yẹn kò í ṣe ohun tẹ́ ẹ kọ́ máa kọ́ ẹ máa fà bẹ́ni fàgbàgbà ọtí, tí pé ọmọ kékeré lọmọdé yìí kò tí ì ju ọmọ ọdún 17 lọ. Ọ̀rọ̀ tó máa sọ ájọ́ òde pé ó máa dùn ún. Ó sọ̀rọ̀ yẹn látàrí pé kì í kíní ọ̀hún dùn ni, ó ka lára ló fi sọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ wà nílé, àwọn màmá yìí sì ń jẹ̀gbádùn. Àwọn kò ọ̀rọ̀ yìí ò yé màmá. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, à ń dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí, tó ń ta àwọn tó jẹ́ tẹ́ pé wọ́n jẹ́ ẹni pàtàkì pàtàkì tó dìde sórí ọ̀rọ̀ náà pé kí màmá yìí tè fẹ́ ọmọkùnrin yìí lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn dákẹ́, ojoojúmọ́ làwọn èèyàn fi ń gbé. Kódà àgàn ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, àwa gan ò dákẹ́ lórí ẹ̀. Ojúmọ́ la fi ń sọ̀rọ̀, la fi ń kàròyìn, kó di pé kí ni wọ́n padà fún ọmọkùnrin yìí sílẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tẹ́ pé tó bá di jọ́ ajé ẹ̀ ń bọ́ta wá ṣe ìfẹ̀hónúhàn. Mo rò bóyá ìyẹn tó ṣe pàtàkì bọ́ báyìí, àbẹ́tẹ́gbẹ́ bẹ́ẹ̀ ṣe ìfẹ̀hónúhàn lórí nǹkan mi o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí mo rò bó ṣe pàtàkì mọ́. Ọmọdékùnrin yìí ó ti kí ni wọ́n ti padà fi sílẹ̀, ó sì ń gá ti wà nílẹ̀ báyìí tá sì máa jẹ̀gbádùn. Ìyẹn lápá abẹ yẹn, ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá wà nípò pátápátá, ẹ rí i pé ẹ ṣàyẹ̀rẹ̀, ẹ má jẹ́ kí àwọn èèyàn tẹ̀ máa sọ pé nǹkan báyìí lẹ́ẹ̀kẹ́ ṣe kẹ́ tó mọ ohun tí ẹ kẹ́ ṣe. Ẹ wò ó lẹ́ẹ̀méje kẹ́ tó gbé ìgbésẹ̀. Tó pé ṣe rí ipò agbára tẹ rí yìí, ó máa ń gùnyàn. Bẹ́ẹ̀ ò bá sì mọ́lò, á ṣe àkóbá èyí tó pọ̀ lápọ̀jù fún yàn. Ẹni bá wà lókè nígbà míì, ó ti ṣe kó ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe, àmọ́ dípò àwọn tó wà ní ìsàlẹ̀ lọ́ máa sọ nǹkan tẹ́ ń ṣe yìí ò dá o, kó ètè gbọ́ràn sí wọn lẹ́nu. Lóòótọ́ màmá ti lọ kọjá àlà, ó gbọ́rọ̀ lọ sí ilé ẹjọ́, ohun tí kò yẹ kó ṣe rárá ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ adúpẹ́ wọ́n ti padà farákùnrin náà sílẹ̀. Ìyẹn gan ṣoṣo ó tó lọ́tọ̀. Ẹ jẹ́ àmú mi èyí tó ń ṣe pàtàkì láàárọ̀ èyí tó ń pé Bello Turji lẹ́yìn tí ó jẹ́ agbésùnmọ̀mí tó gbayé mọ̀ tẹ́ pé ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Niger tó ti ìpínlẹ̀ mélòó ti máa ń ṣọṣẹ́ tirẹ̀. Bello yìí ló wá ń padà wá ń bínú ní ìgbà táwọn oníròyìn ń bèrè lọ́wọ́ ẹ̀. Ó pé ìjọba àpapọ̀ lọ́tì ọmọmọdí tó ń ṣe tí ìgbẹ̀mí lẹ́nu òun. Ó ní ṣe rí ijọ́ tí ìjọba àpapọ̀ wá sílé òun, tọ́rọ àwọn ọmọ ológun wá nígbà kan, tó yìnbọn fún àwọn tó wà nílé. Àmọ́ tẹ́pẹ́ lẹ́yìn ìṣẹ́jú kan tóun lọ kírun làwọn àtìláàwí wá, ṣèwé yẹ kó lè mọ̀ pé bẹ́ẹ̀ lòun wà kó sì wá gbẹ̀mí òun mọ́bẹ̀. Àmọ́ wọn ò pa òun.
Látìgbà náà dè ní wọn ò tí ì gbẹ̀mí òun. Ó túmọ̀ sí pé kéde wọn ò tí ì fẹ́ pọ̀ wọn ni. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ wípé gbogbo wàhálà tóun bá àwọn èèyàn fà ní ìlú, àwọn náà ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ńbẹ̀. Ìgbà tóun tọwọ́ sí ìwé wípé òun kọ́ òun ò jà mọ́, tí ìjọba ìpínlẹ̀ náà ti tọwọ́ sí ìwé pé ó dáa, àwọn náà ò ní ṣe nǹkan kan fún ẹ tó bá tiẹ̀ ti jà mọ́. Ó ní ṣèbí lẹ́yìn ìyẹn ni ìjọba àpapọ̀ wá bọ̀ òun tó sì wá pa àwọn èèyàn nílé òun. Ó ní pé wọ́n mọ̀ wípé táwọn bá ṣe bẹ́ẹ̀, òun á lè bẹ̀rẹ̀ sí ní yọ èṣù tó wà nínú òun síta láti bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti àwọn èèyàn. Wọ́n dẹ̀ mọ̀ pé tóun bá gbógun ti àwọn èèyàn tán, ìjọba àpapọ̀ ní kíni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èrè láti jẹ́ ńbẹ̀. Ó sọ̀rọ̀ yìí jáde, ó ní pé òun mọ̀ wípé pẹ̀lú ohun tí ìjọba àpapọ̀ ṣe yìí, wọ́n kàn fẹ́ kí òun máa wo ìwà ìkà ni káwọn lè máa jìgbádùn bẹ́ẹ̀. Ó ní ìjọba àpapọ̀ tẹ́rí yẹn, ohun tó wà lọ́kàn wọn sáwọn Nàìjíríà kò dáa rárá àti rárá ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ìròyìn akà fún yín gbà kan wípé ìjọba àpapọ̀ wọ́n mú orúkọ Bello Turji pẹ̀lú àwọn bíi 17 míì síta pé àwọn wá wọn o, àwọn sì fẹ́ fọwọ́ òfin gbé wọn látàrí ìsùn ìgbésùnmọ̀mí. Àwọn ṣetán láti fún ẹnikẹ́ni lówó tó tó bíi mílíọ̀nù 5 náírà ẹni tó bá lè mú sọ ibi tó bá wà. Ẹjọ́ ta ló mọ ibi tí Bello Turji wà? Àwọn tó wà lápá Zamfara gan mọ ibi tó wà, ìjọba fúnra wọn gan mọ ibi tó wà. Wọ́n mọ̀ pé kò tí ì kókó ibi tó wà náà ṣe, àmọ́ fílẹ̀ ọ̀rọ̀ yìí wá ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjì jọra wọn gàtẹ́ gàtẹ́. Ó túmọ̀ sí wípé kí ni Bello Turji ti kọ́kọ́ gbẹ́rù yìí lu ìjọba tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tó kó sọ̀rọ̀, ó sọ lẹ́ẹ̀kejì báyìí tí ó ṣe wípé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ ẹni arákùnrin sọ yìí, tí ó ṣe pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba ṣì ń bọ̀ wá sọ̀rọ̀, àmọ́ a sì máa tún gbọ́rọ̀ lẹ́nu wọn tó pé ó ń sọ báyìí, ó ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ìjọba ń jẹ lórí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Lápá ọ̀dọ̀ tí ń bẹ̀yẹn kí lẹ rò tó pé ìlú tẹ́ pé a bá ti ń wa agbésùmọ̀mí kó máa jẹ̀gbádùn, ta fílẹ̀ kó máa wà láyọ̀ àtàláfíà, àwọn tí ń jà fómìnira à ń bá àwọn yẹn pò ó. Àmọ́ ẹni tó jẹ́ agbésùmọ̀mí tó kàn ń pa ẹnikẹ́ni tó ń tó ń bèrè fún iye owó tó ń tó ń pa àwọn olóṣèlú, tó ń pa àwọn ọba aláyé, à ń fa àwọn lẹ́lẹ̀ tiwa. Wọ́n tún ní pé ẹni tó ń ṣe igbákejì gómìnà tó lọ bá nígbà kan rí, ó tún bọ́ lọ́wọ́. Wọ́n ti pé Bello Turji o, ẹ̀fílẹ̀ kò jagun mọ́, ẹjọ́ ẹ̀kọ́ ti mú tipẹ́, kó tiẹ̀ lóhùn ò jà mọ́ yẹ kó sì mú torí kí ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti gbà ń kọ́. Ṣé tọ́lẹ́tù làwọn yẹn ni àbí bèbí làwọn ẹ̀mí tó gbà tẹ́wẹ́ kò yẹ kó wá jìyà fún, tẹ́wẹ́ wá nílò láti filẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí ìjọba àpapọ̀ wà bí kò sí òfin wípé bí ọba kàyàn wọn máa pọ̀ òun náà ni. Tẹ́wẹ́ dọ́gbọ̀n ni kí ìjọba àpapọ̀ wá padà fi Bello Turji sílẹ̀. Ìgbà tó bá lọ ṣe ìkọlù, wọn á lọ ṣe ìkọlù sílé ẹ̀, ẹni tẹ́ kẹ́ ti mú lẹ́sẹ̀kẹsẹ̀ tipẹ́tipẹ́. Ìjọba sìgá sì fẹ́ múyàn tó tàn bá kọlù wọn wá mú, àmọ́ tí ò bá tí ì dọ́dọ̀ tí wọ́n á filẹ̀, wọ́n tàn wá ní máa jẹ gbádùn. Wọ́n kò ṣe ohun tó máa bí ìjọba nú, kó jẹ́ ohun tó máa kan ìjọba gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tó ń tàn ń bá nu. Àmọ́ báyìí àwọn èèyàn tó ń pa yẹn bí a kò tí ì kàn wọ́n ni àti ìmọ̀. Tá bá lajú wálẹ̀, tá fàyè sílẹ̀ fún agbésùnmọ̀mí láti máa ṣọṣẹ́, ẹ̀ wọ́n ń bọ̀ wá bá wa, wọn ò ní fi olóṣèlú náà lẹ̀ tó bá yà. Wọ́n wò wípé àwọn ṣáà ti pààyàn lọ rẹpẹtẹ, ẹ̀yà káwọn lè pọ̀ lóṣèlú káwọn lè dọ̀bà. Agbésùnmọ̀mí tún béèrè fún 50 mílíọ̀nù náírà, tó bá yá á máa béèrè fún 100 mílíọ̀nù náírà ní gbogbo ọ̀rọ̀ ìlú, tó bá yá á máa béèrè fún iye tó jù bẹ́ẹ̀ lọ. Tó bá yá ní òun fẹ́ gbàjọba, òun fẹ́ dàrẹ. Ṣé àwọn tó wà lókè òun wo ohun ọ̀rọ̀ yìí ni kọ́ ronú ti Afghanistan, kí Nàìjíríà má bàa di Afghanistan lẹ́ẹ̀kejì. Ó yẹ kó ronú dáadáa pé tó bá yá àwọn atiláwí ilé wa gbàjọba lọ́wọ́ àwọn. Nísìnyí ó túmọ̀ sí pé àwọn agbésùnmọ̀mí wọ́n ń bínú sí ìjọba ni, tí wọ́n sọ wípé ìjọba kò fẹ́ jẹ́ kínú bí àwọn kí wọ́n lè máa jèrè látàrí iṣẹ́ táwọn ń ṣe. Ó túmọ̀ sí pé tó bá yá kọ́lọ́ máa yẹ káwọn atiláwí yìí kó ṣe ìkọlù, Kọ́lọ̀ ń ṣàmùwá ń bẹ̀ ni. Àwọn ìkan wá fún yín pé àwọn atiláwí tún ṣe ìkọlù sínú olóṣèlú kan ní ìpínlẹ̀ Bauchi, níbi tó ti padà jí gbé, tó sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà, tó sì ti kọ̀ báyìí láti filẹ̀ dídà àkókò tá à ń sọ yìí. Ó túmọ̀ sí pé ìgbésùmọ̀mí yìí ó ń fẹ̀ sí ni, kò síbi tí ò lè tàn ká dé. Aṣáàmúrò kan wá fún yín pé wọ́n wọ ìlú Oǹdó lánàá, wọ́n sì gbé ọba láyé ń bẹ̀. Bàbá ń bàbá wọ́n ní wọ́n wọ́ ọba jáde báyìí túrútú kó tó padà gbé ọba lọ ni. Kódà wọ́n fìtìnà tí òun tòun tẹ bí ẹ̀ ní àná, kó tó kọ́kọ́ ní pé dá bàbá ẹ̀jẹ̀ wọ́n padà gbé bàbá lọ dè ní yìí dà àkókò tá à ń sọ yìí, ẹnikẹ́ni ò tí ì mọ̀ bí tí bàbá wà. Wọ́n nípa ọlọ́pàá ti bọ́ta lóòótọ́ láti bẹ̀rẹ̀ sí máa ṣe àwárí ibi tó gbé bàbá lọ, àmọ́ tí dà àkókò tá à ń sọ yìí, mo ò bọ́ tì rí tó pé ìròyìn kankan ò tí jáde pé wọ́n ti fi bàbá sílẹ̀. Àwọn agbésùnmọ̀mí ń wọlé sáàfin ọba, wọ́n ń wọlé lọ tó olóṣèlú lọ. Ẹ̀wọ̀n ọ̀nà dàtọ̀ òfin ni wọ́n agbé mẹ̀kúnnù bó ṣe wù wọ́n. Àwọn tó wà lókè pápátá, àwọn yẹn ń kó ọlọ́pàá bíi mẹ́sàn-án, mẹ́jọ, 10, wọ́n kó 20, wọ́n kó 200 sẹ́yìn. Àwọn pé kò ń ṣe gun ọlọ́pàá máa gbẹ̀mí mì táwọn agbésùnmọ̀mí bá kọlù àwọn kan akọ̀ farapa lásán ni. Mọ́tò wọn kọ́ ayẹta ni, tẹ́ bá yìnbọn fún mọ́tò wọn kò lè wọlé. Mọ́tò tó ń lò ní awátà àti ẹ̀wà ló mọ́tò ara kan ń fẹsẹ̀ rìn ní títì. Igbó àwọn ó ń tàn lulẹ̀ nìyẹn, kọ́ ló ń ṣàrùwà ni. Kò kàn mí, kò kàn mí, òun là ń dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí. Kò kàn mí, kò kàn mí sì rèé, ó sì lè sọni sí kòtò àìlè bọ́ta mọ́ níbẹ̀ o. Akúmọ̀ kan wá fún yín pé pító kan lọ́wọ́ bà tó ń kó ẹ̀yà ara èèyàn tó sì ń tà á, ó ń ṣoògùn fáwọn èèyàn. Iṣẹ́ pító ẹni àmì òróró tó tún hùwà bí oníṣègùn oní babaláwo. Wọ́n ní kí wọ́n tún rí ọkàn èèyàn lọ́dọ̀ ẹ̀. Àwọn àpèsè rí ọkàn tẹ́rí yẹn, ẹ kò kí ń ṣe ọkàn èèyàn. Àwọn ìgbà tó sọ́sọ́ mi ló wá tóbi, ó wá dàbí ọkàn èèyàn. Mo jẹ́rìí ilé ẹjọ́, wọ́n sọ sẹ́wọ̀n ọdún 3 gbáko, lọ́ọ́ fi yẹn ṣara nigi ń bẹ̀, lọ́ọ́ máa enjoy. Pé báwo ni pító ẹni tí ó gba orí ayé tẹ́gbẹ́ wọ́n fún níyì, wọ́n fún ní ọ̀wọ̀ wípé ẹni tí Ọlọ́run pè ní, wọ́n wá rí àwọn ẹ̀yà ara èèyàn lọ́dọ̀ ẹ̀. Ìwọ kíní yìí ò sí gẹ́gẹ́ bí èròjà tí wọ́n ń lò ní Bíbélì. Bíbélì gan ò kọ sílẹ̀, kò sì ṣàkọsílẹ̀ rẹ̀ pé kó máa lọ àwọn nǹkan báyìí. Ohun táwọn mọ̀ táwọn àwọn pító yìí máa ń lò òun ní Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa lo omi, ìmí àti máa lò róróó. Ewu tún ní pító tó wá ń lo ẹ̀yà ara èèyàn báyìí, àbí pító tí wọ́n ti ṣe PhD ni? Wọ́n ti ṣe PhD, wọ́n ti wá lọ sí pító babalawos àbí pító herbalist. Kọ́lọ̀ ń ṣàánú wá ń bẹ̀ ni. Àwọn babaláwo míì gan ò ṣètò yìí, tí ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì ń sá fún nǹkan báyìí. Gbogbo yín pátápátá ẹ rí pé ẹ ṣọ́ra ṣe. Ọ̀pọ̀lọpọ̀ pító, ọ̀pọ̀lọpọ̀ àlùfáà kọ́ lè jọ ń fojú sàn, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ babaláwo kan míì kọ́ lè jọ ń fọkàn tán. Tí pé ayé yìí tẹ̀ wò yìí ó gbẹ̀gẹ́ gidi gan. Ẹni láti wà lójúfò, ẹni máa fẹ́ gbàdúrà bí akóhun fúnra ẹ̀ kó gbàdúrà sọ́dọ̀ lọ́dọ̀ títí ẹ̀ nìkan. Tí pé alọ́ ń bá àwọn pító yìí sìn, pító yìí mọ̀ pé àwọn tó gbẹ ẹ̀mí lẹ́nu ẹ̀ tó ń yọ ọkàn wọn yìí, wọ́n máa jẹ́ ẹni tó pé wọ́n wá pé bàbá ẹ gbàdúrà fún mi ni, á sì ṣèkà fún wọn. Kọ́lọ̀ ń ṣàmà gbà wá níbẹ̀ lórí Nàìjíríà ni. Àyè wà fún yín láti fèròǹgbà yín ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ lórí ti Facebook wa. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ tún láǹfààní bákan náà lórí ti YouTube wa nípa títẹ Gbàgede Ìmọ̀ with Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ ẹ tún láǹfààní lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ mú wa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ wo, ẹ jẹ́ máa fèyí ṣe lọ láàárọ̀ tòní, tí ó bá di ọjọ́ ajé á tún máa fèrè tòun tayọ̀ pàdé. Sọ́ní Sodiq Abíọ́dún dágbére lónìí pé ó dìgbà, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn.
Tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.